Wọ́n kà fún yín nínú àwọn tíra ẹ̀ lè jáde kẹ́ dìbọn kẹ̀kẹ́ ní rọ́mi. Ẹ̀ ti sọ pé ẹ̀sìn ṣíà yìí, ẹ̀sìn jàgídíjàgan ni. Àwọn ṣíà yìí wọn ò sí lójú ọ̀nà. Àwọn ṣíà wa ń jẹ́ ká máa mọ̀ wípé ẹ̀yin gan-an lẹ́ẹ̀sí lójú ọ̀nà. Ṣe bá gbọ́ láyé lẹ́nu ọ̀gá àwọn báńdíìtì níjó ní ìyẹn, ṣé Ṣìkáwò kọ́ ni àbí kí ni jẹ́ Abubakar Shekau àbí kí ni jẹ́ náà, wọ́n sọ pé nánú lásìnà bìnàkṣàbíyàndíyà wà lásìnà bìtìjàníyà wà lásìnà bìkìnìkan wà lásìnà bìṣíyà, nánú alùsùnà wal jamaa, pẹ̀lú ìbọn lọ́wọ́. Ó ní alùsùnà tẹ̀ ń pera yíyẹn ìní àwọn àkídà àwọn yìí sì ní àwọn amúnátọ̀dọ̀ Bùnú Taymiya Al-Harrazi, àwọn amúnátọ̀dọ̀ Bùnú Abdul Wahab. Ó ń sọ jáde lẹ́nu, gbogbo ayé ń gbọ́. Ṣé ń parọ́ ọmọ yín ni? Ó dẹ̀ mú tíra jáde, ó dẹ̀ ń kó tẹ̀ fún yín ipe táwọn ń kà nínú tíra àwọn Bùnú Wahab, Bùnú Abdul Wahab, Bùnú Taymiya ni làwọn ń ṣe, ní táwọn ń kà làwọn practicalize. Kò gbé Kùránù jáde kó fi ṣẹ̀rí o, kò gbé hadith jáde kó fi ṣẹ̀rí o. Àkídà yẹn lẹ́yìn wá ń sọ wípé ẹ̀yin wà lórí ẹ̀, lẹ wá fẹ́ máa polongo ẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ̀ wá rí polongo mọ́, ẹ̀ tún wá ń ránṣẹ́ sí wọn lókè ọ̀yá tókè ọ̀yá pé kán máa bọ̀ wá láti wá kún yín lọ́wọ́. Ẹ wá ṣe tán, ẹ wá ń kọ̀ndẹ́mù iṣẹ́ àwọn Rabitatul A'imma wal Ulama fi biladi Yorùbá, Mawlana Sheikh Adam rahmatullahi alayhi, kọlọ̀mbà àsàlékùn kẹwọn. Bàbá, iṣẹ́ tí wọ́n ṣe tó fi dá rọ́bìtọ̀lẹ̀ òun ni láti kó àwa mùsùlùmí ilẹ̀ Yorùbá kúrò lóko ẹrú àwọn Haúsá, torí Haúsá ò gbà wípé ìmọ̀ ń bẹ níbòmí, ìmọ̀ tó tún jọ̀dọ̀ wọn lọ. Tí ò bá ń ṣe ìgbà tí Ọlọ́run ní kí àánú ó dé fáwa Yorùbá náà, ẹ Yorùbá ò ní fẹ́ kírun láyé káwúsá ó tò lẹ́yìn rẹ̀. Àmọ́ alhamdulilayi, àwọn bàbá Sheikh Adam, àwọn Sheikh Ahmad, gbogbo wọn, àwọn àgbàlagbà ilẹ̀ Yorùbá yẹn, wọ́n gbìyànjú, wọ́n gbé ìmọ̀ wá sílẹ̀ Yorùbá. Àwa kò lóko ẹrú wọn, wọ́n mú wa kò lóko ẹrú wọn lánàá. Ẹ̀yin tí wàá fẹ́ dá wa padà síbẹ̀ lónìí, ṣé ẹ sì lérò pé àyìn pèpè sálàáfíà? Ṣé ẹ lérò wí sẹ́yìn náà ń kẹ́ fífúnra yín pé ìpè àlàáfíà Ìsìláàmù lẹ́ ń ṣe, àbí ẹ̀ ń ṣe é nítorí ipò, ẹ̀ ń ṣe é nítorí ayé, ẹ̀ ń ṣe é nítorí ní tẹ́ fẹ́ jẹ tí ó tán? Ẹ má jẹ́ àgbàgbé Anabi Muhammad ní inna sallallahu alayhi wa sallam, anabi ní innamal a'malu binniyat. Gbogbo ń tẹ́ ẹ bá ń ṣe pátápátá, á máa san yín lẹ́san pẹ̀lú àníyàn tẹ́ ẹ bá fi ṣe. Gbogbo ìrìn àjò tẹ́ ẹ rìn pátápátá, á máa san yín lẹ́san rẹ̀ pẹ̀lú tẹ́ ẹ bá fi rìn. Nítorí ntẹ́lómi ò jẹ, ó sì gbàgbé tó fẹ́ jẹ́. Afa kan ní fa àrùn súnmọ́ àrùn súnmọ́ àrùn ṣàkọ́ olùmọ́rì min ajli tọ́hámì. Orí ibú, ègbé, òfò, àìráàánú Ọlọ́run kó máa bá ẹni náà. Wọ́n níta ni èèyàn tó ṣe wípé ó sọ rẹ̀ lórí ibú nítorí tó fẹ́ tìbọnu, nítorí tó fẹ́ tìbọnu. Kí ni tẹ́ ń wá? Kí ni tẹ́ ń lé tẹ́ fẹ́ ba Ìsìláàmù jẹ́ fáwọn tí ń ṣe é? Àmọ́ ẹ ní bá Ìsìláàmù jẹ́ o, ara yín lẹ́ bàjẹ́. Ẹ lè rí Ìsìláàmù bàjẹ́, tara yín lẹ́ bàjẹ́ nínú ẹ̀. Àbí Ọlọ́run bá àlékí ọlá, Ọlọ́run kò fi wá láyà balẹ̀ ńlẹ̀ Yorùbá. Ọlọ́run kò fi Ìsìláàmù ilẹ̀ Yorùbá, Ọlọ́run kò fi wá láyà balẹ̀. Ọlọ́run kò dáhùn kó ṣàánú wa. Dákun Ọlọ́run má jẹ́ ogun táwọn èèyàn yìí ń pè yìí, dákun Ọlọ́run má jẹ́ àárò ogun, torí Olúwa ní wattaqu fitna la tusibana alladhina zalamu minkum khassa. Ẹ̀ páyà wàhálà ni tó ṣe pé tí wàhálà yẹn bá dé, kò ní ma lórí ẹ̀yin tẹ́ ẹ̀ fà wá nìkan má, kò ní ma lórí yín nìkan. Ilẹ̀ Ìbàdàn, ìlú Ìbàdàn lẹ́pìn wọ́n wá nísìnyí. Àwọn security agencies wa, wọ́n sì ń rí wọn, ò dẹ̀ sọ nǹkan kan, wọn ò wí nǹkan kan lé lórí. Wọ́n ń wò yín níran. Ṣé nígbà tó bá tó wá bumirangi ni? Àmọ́ alhamdulilayi, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ adarí ètò, tẹ́ ẹ wà lórí ètò yẹn, gbogbo yín lẹ lóko, gbogbo yín láyé sì mà. Nígbà wo bá tó àsìkò, wọ́n ka orúkọ yín jáde. Àbí Ọlọ́run kọ́lọ́n kó ṣàánú wa lẹ́ẹ̀kan sí. Ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run má jẹ́ á rí wàhálà o. Àánú Ọlọ́run, Ọlọ́run kó ṣe fẹ́ni kọ̀ọ̀kan wa.
Ọlọ́run kó fi Nàìjíríà láyà balẹ̀, Ọlọ́run kó fi Ọ̀yọ́ State láyà balẹ̀, gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀, Ọlọ́run kó fi wá láyà balẹ̀. Ìlú Ògbómọ̀ṣọ́, inú ilé ẹnì kọ̀ọ̀kan wọ̀, ọ̀dẹ̀dẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run kó fi wá láyà balẹ̀. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Aqulu qawli hadha, astaghfirullaha li wa lakum wa lisa'iril muslimin. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin, wassalatu wassalamu ala sayyidil mursalin wa ala alihi wa ashabihi haqqa qadri wa miqdaril azim. Adọ́pẹ́ fún Ọlọ́run Ọba, àtọrọ àlékún ẹ̀yìn kẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad. Akíra wa pẹ̀lú kíkí tó fi ní àpọ́nlé jùlọ wípé assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Àkú ọjọ́ ńlá tòní, Ọlọ́run má fi jímọ̀ ilé ṣe àkímaláyé fún ẹnìkọ̀ọ̀kan wa. Wọlá yìí tí Ọlọ́run fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Mo kọ sí òkè life kìíní yìí wípé àwa mùsùlùmí nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ kí a fura. Mùsùlùmí ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ kí a fura. Ọlọ́run ní jẹ́ kí a rí ogun o. Yorùbá ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn òun ni wọ́n ń dẹ́ẹ̀dẹ̀ ní ayé jọ̀hún. Àmọ́ láyé tá a wà nísìnyí, ojú là ń mú tó. Tí a bá ṣàkíyèsí, a rí wípé ọ̀rọ̀ ẹ̀sìn, pàtàkì jùlọ ẹ̀sìn Islam, ó ń dá wàhálà lẹ̀. Kódà mo fẹ́ lè ní ní gbogbo àgbáyé, àwọn tí wọ́n ń pera wọn ní mùsùlùmí, òun náà ni wọ́n ń dá fìtínà lẹ̀ láyé jùlọ. A dẹ̀ sọ wípé ẹ̀sìn Islam yìí, ẹ̀sìn àlàáfíà ni, ẹ̀sìn ìgbàfà fún Ọlọ́run ni, ẹ̀sìn ìjuwọ́jusẹ̀ẹ́lẹ̀ fún tí Ọlọ́run bá ń ṣe ni, ẹ̀sìn òdodo ni, ẹ̀sìn ìfẹ́ ni, ẹ̀sìn déédéé ni. Ntí àwọn àáfàá ntí wọ́n máa ń sọ ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà, òun ni àwọn nǹkan wọ̀nyẹn. Bá a bá wá ń gbọ́ àwọn ọ̀rọ̀ yìí, àbí tá ń kà nínú tírà tí wọ́n kọ sí, tá a wá ń wo environment wa, n tó ń ṣẹlẹ̀ láwùjọ, a máa rí wípé àwọn kinní yẹn wà tànà kúrú síra wọn, ó takora wọn, ẹ̀hẹ́n, ó tako ara wọn. N tá ń gbọ́ lẹ́nu àwọn àfa onímọ̀, n tá ń kà látara tírà táwọn àfa onímọ̀ kọ́lẹ̀, ó yàtọ̀ gédégbé sí n tá ń wò ní fètètè ní àwùjọ wa. N tó jẹ́ kí n máa sọ̀rọ̀ báyìí, òun ni ìṣẹ̀lẹ̀ eléyìí tí ó ṣẹlẹ̀, tí wọ́n gbé fọ́nrán ẹ̀ wá, tí wọ́n ṣò àwọn jàgídíjàgan, àwọn alákatakítí ẹ̀sìn, tó ṣe wípé bóyá pẹ̀lú ìmúra wọn àbí pẹ̀lú ohun tí wọ́n ń sọ jáde lẹ́nu, a máa fẹ́ máa kẹ́fín wípé mùsùlùmí ni wọ́n, torí wọ́n kó ìbọn lọ́wọ́, wọ́n dẹ̀ ń ba ìlú jẹ́, wọ́n sì ń kíbò sí Allahu Akbar, Allahu Akbar. Gbólóhùn Allahu Akbar, Allahu Akbar yìí sì ní gbólóhùn àwa mùsùlùmí òun ni. Ó túmọ̀ sí pé àwọn tí wọ́n ń sọ̀rọ̀ yẹn, bá a bá túdi wọn títí, ó ṣeé ṣe kí wọ́n jẹ́ mùsùlùmí. Eléyìí òun ló ń jẹ́ nǹkan àbànújẹ́ fún yàn. Kódà ó fẹ́ẹ̀ lè jẹ́ kí yàn máa fojú ara ẹ̀ pamọ́ gan láti máa fi ẹ̀sìn rẹ̀ pamọ́. Ṣùgbọ́n ọ̀rọ̀ kan ń bẹ tí mo kàánú tíra fọ́ ọ̀jọ̀gbọ́n kan. Àfáà yẹn sọ wípé al-Islam, Islam tẹ́ ń wò yẹn, ẹ̀sìn òdodo ni. Àwọn tí wọ́n ń ṣe Islam ìní àwọn tí à ń pè ní Muslim, àwa Muslimun. Lóòótọ́, bá a bá fẹ́ ka ìwé, N tí ó attract wa lára àwé tá a fẹ́ kà, òun ni bí èpo ẹ̀yìn ìwé yẹn bá ṣe rí. Ẹ rí i pé àwọn oníwèé ìròyìn, láti fi attract àwọn èèyàn, láti fi jẹ́ kí wọ́n lè ra ìwé ìròyìn wọn, wọ́n á gbé àwọn àwòrán oríṣiríṣi sẹ́yìn ìròyìn yẹn. Wọ́n á dẹ̀ gbé àwọn bánà oríṣiríṣi pé, "Ah, ó ti ṣẹlẹ̀ o, ẹ wá lọ wo ìlú Ògbómọ̀ṣọ́." So àwọn táwọn èèyàn bá gbọ́ àbí tí wọ́n bá rí yẹn, yóò fẹ́ attract wọn láti fi wò pé kí ni tí ń bẹ nínú ìwé yìí, kí ni wọ́n ló ṣẹlẹ̀. Òun ni wípé táwọn èèyàn bá jọyìn tí ń jẹ́ Islam, tí wọ́n bá gba Islam, wọ́n fẹ́ wo ọ̀rọ̀, wọ́n fẹ́ wo ìṣesí àwọn tí wọ́n wà nínú ẹ̀sìn yẹn. Èmi a máa sọ lọ́pọ̀lọpọ̀ ọgbà, púpọ̀ àwọn kèfèrí tí wọ́n tẹ̀lé ànábì Muhammad, tí wọ́n padà gba Islam látọ̀dọ̀ ànábì Muhammad, ìwà ni wọ́n wò lára ànábì. Ànábì ni wọ́n kà kó tó di wípé wọ́n ṣe kí ni, wọ́n ò pé à èyí tó gbé lọ́wọ́ yìí pẹ̀lú bí ṣe ń ṣe yìí o, ó gbọ́dọ̀ jẹ́ pé èyí tó gbé lọ́wọ́ dáa. Ṣùgbọ́n tí wà wa ò bá dáa, tá lẹ́sìn wa dáa, ìwà ni ó júwe ẹ̀sìn fáwọn èèyàn, ẹ̀sìn ni ó júwe irú ìwà wo. Èmi a máa sọ, kò sí ẹ̀sìn náà nínú gbogbo àwọn ẹ̀sìn tí ń bẹ lágbàáyé tí ó sọ fún yín wípé ẹ máa hùwà àbàjẹ́. Kò sí ẹ̀sìn náà. Àwa mùsùlùmí tá a wá wò pé kí ni àwa yìí la wà lórí òdodo bá a ti máa ń sọ lórí ahọ́n wa. A dẹ̀ máa ń sọ pé ẹnìkan ò lè rí ìyọ́nú Ọlọ́run tó bá kú àfi kó jẹ́ mùsùlùmí. Ẹnìkan ò lè wà lùjánà tó bá kú àfi kó jẹ́ mùsùlùmí. Doctrine tí wọ́n fún wa nìyẹn, ìta nígbàgbọ́ nínú ẹ̀ nìyẹn. Ǹjẹ́ ìwà wa gangan, ǹjẹ́ ìwà tó lè yọ Ọlọ́run ọba nínú ni? Ní bóyá ó ti ń tó jẹ ẹ̀ta báyìí nísìnyí àbí jẹ̀rin, wọ́n láwọn kan lọ sí church kan ní Kwara State, ní Èrùkú, if I'm not mistaken. Wọ́n dẹ̀ lọ síbẹ̀, àwọn èèyàn ń ṣe service lọ́wọ́, wọ́n dẹ̀ live stream service wọn. Ẹ̀yin wọlé, ẹ kó bọn wọlé, ẹ̀yìn àwọn èèyàn níbọn, ẹ ṣe àwọn èèyàn léṣe, ẹ kó àwọn èèyàn lọ. Ìmú ẹ̀sìn kíbò sí Allahu Akbar, Allahu Akbar, Allahu. Ǹjẹ́ Anabi Muhammad sallallahu alayhi wa sallam tó mú ẹ̀sìn yìí wá fún wa, ẹ jẹ́ ká sọ fúnra wa, níbo ni ànábì ti lọ tó yẹ pé òun ló kọ́kọ́ lọ attack àwọn èèyàn? Níbo ni ànábì Muhammad, níbo ló jẹ́ pé òun ló kọ́kọ́ lọ attack àwọn èèyàn? No, gbogbo ogun tánàbì jà láyé, defensive war ni, ogun láti dáàbò bo èèyàn. Nígbà wọn kúrò nílùú Mẹ́kà, wọ́n fara ni wọ́n, wọ́n kúrò nílùú Mẹ́kà, wọ́n dé ìlú Mẹdínà. Àwọn kèfèrí tún fẹ́ lọ bá wọn nílùú Mẹdínà. Àní ànígbà láyè ní àjẹkó afẹ́pá níṣẹ́ àfẹ́kó gbélé ayé. Ọlọ́run wa ní ìwọ ànẹ́bí mọ́jẹ̀ wọn wá ka ọmọ bí o, ìwọ náà jáde sí wọn, kẹ́ ẹ gbójú agan sí wọn. Defensive war ni. Ní ibo la ti wá kà nínú Islam àwọn tí wọ́n ń kíbò sí pé mùsùlùmí làwọn, tá à ń wò wípé bí a pé mùsùlùmí ni wọ́n, níbo ni wọ́n ti kà á wípé ókè o, ẹ lọ máa káwọn èèyàn mọ́lé lóru, ẹ lọ máa káwọn èèyàn mọ́ ibi tí wọ́n ti ń ṣe ìjọsìn wọn, ẹ lọ máa pa wọ́n mọ́bẹ̀, ẹ lọ àlà ilaha illallah? Ìyẹn là ń kíbò sí ìlà àwọn kan nílẹ̀ Ìbàdàn, nílẹ̀ Yorùbá wa yìí, lẹ́yìn tí wọ́n invite àwọn tá à ń fojú tá à ń kẹ́fín, tó sọ wípé à ń kẹ́fín wọn pé àwọn gan-an ni wọ́n ń bẹ nídìí fìtínà yìí. Ẹ tún wá invite wọn wá síbi prógrámù yìí tẹ̀ ń ṣe láti wá ṣe kí ni? Ṣé láti wá dalẹ̀ Yorùbá rú gẹ́gẹ́ bí wọ́n ti ń da òkè ọ̀yá rú ni, àbí kí lẹ fẹ́ kí wọ́n wá ṣe gangan? Ẹni tó ṣe wípé ó ń tọ̀hún dé ilẹ̀ mímọ́ tá ń pè ní ilẹ̀ mímọ́, ilẹ̀ Saudi, láti lọ ṣiṣẹ́ ẹ̀sìn, táwọn èèyàn rí pẹ̀lú ipa tí ń kó lórí ọ̀rọ̀ àìmúlùtóòrò, lórí ipa tí ń kó lórí àwọn jàǹdùkú, àwọn alákatakítí ẹ̀sìn, àwọn ní láti dá a padà. Hajj eléyìí tí wọ́n ṣe kọjá yìí náà ni o, wọ́n deport ẹni from Saudi Arabia, wọn ò jẹ́ kó ṣe hajj, ike mọ́ wàá ba ìlú wa jẹ́. Èèyàn lẹ́yìn kan wá ń sábẹ́, ẹ̀ ń sásábẹ́ súnà, ẹ̀ ń sásábẹ́ àkídà, ẹ wá ń pè é wá pé kó máa bọ̀ lọ́dọ̀ yín láti wá ṣe kí ni gangan? Ẹ dákun, torí tá a bá ní ká dákẹ́ ká má sọ̀rọ̀, Yorùbá sọ wípé bá a bá dákẹ́ ká rẹ ní bá ní dákẹ́ ni.
Ẹ̀yin ìjọba wa, ẹ fura o, ẹ kíyèsí àwọn èèyàn yẹn. Ẹ̀yin ìjọba, ẹ kíyèsí wọn gan. Ẹni tó sọ wípé òun ní ṣe ìdúnàdúrà láàrin àwọn bandits, àwọn kidnappers, tí wọ́n bá kó àwọn èèyàn tí wọ́n mú wọn as hostage, òun ní ó lọ gba ransom tí ó lọ gbé fún wọn. Tí ìjọba bá wọnú igbó lọ, tó bá lọ sí àwọn jàǹdùkú yìí lọ́sẹ̀, òun ni ó bọ́ tàbí pé à kí ló tẹ̀ ń pa àwọn ọmọ ìyá wọn? Ó yẹ kẹ́ ẹ pè wọ́n, kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀ tùbínùbí ni. Ó yẹ kẹ́ ẹ máa gbowó fún wọn ni. Ẹni tí ń ṣe tí ń sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀, tẹ́ ẹ máa kẹ́ fún wípé òun gan-an fún rẹ̀ ń bẹ lára àwọn ẹni yìí. Irú ẹni bẹ́ẹ̀ lẹ́yìn lọ pè wá sí àwùjọ yín. Àwa wo àwọn tí ń bẹ ní àwùjọ yẹn, àwọn tó ṣe wípé a máa fojú ẹ̀sìn wò, a máa fi ojú àlàáfíà wò, a máa fojú wípé àwọn yìí náà ni aṣíwájú àgbà ẹ̀sìn nílẹ̀ Yorùbá. Ẹ̀yin ìyẹn la wá bá níbẹ̀, ẹ wá ń pera yín ní ẹlẹ́gbẹ́. Abájọ tí bàbá wa Dr. Sharof tí wọ́n sọ wípé àwọn ò ní bá yín ṣẹgbẹ́ yín tẹ̀ ń ṣe, àṣé wọ́n máa motive yín, wọ́n máa aim yín, iná ṣe jọyìn yín. Bẹ́ẹ̀ ṣe pè wọ́n tó wọn ò jọyìn yín. Nígbò ya ẹ̀bẹ̀ sí ní máa sọ wọ́n láwọn òkò tí ò dáa, ẹ̀ ń dùn wọn láwọn òkò tí ò dáa, torí pé wọ́n láwọn ò fẹ́ kún yín lọ́wọ́ láti ba ìlú jẹ́. Àbí Ọlọ́run kò fi ìfàyàbalẹ̀ sílẹ̀ Yorùbá o. Àwa mùsùlùmí ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká fura o. Kódà, I'm telling you, mọ́sálásí ti di mọ́sálásí lílọ nísìnyí, ó ti di kéèyàn ò tún máa ṣọ́ra nígbà bá wà nílé Ọlọ́run táwọn rúkú ta tún wẹ̀yìn pé ṣé wọn máa bọ̀. La ilaha illallah. Kí lẹ fẹ́ sọ ẹ̀sìn nílẹ̀ Yorùbá? Kí lẹ fẹ́ sọ Ìsìláàmù di lágbàáyé? Ọ̀rọ̀ yẹn ní wá ń jẹ́ máa líǹkì ọ̀rọ̀ kan tẹ́nìkan ti sọ wípé Ògbómọ̀ṣọ́ is on gunpowder. Any little strike ó lè on, any little mistake ó lè strike, àbí ẹni ní bóòlù tẹ̀ ṣe wí iná. Ó sọ̀rọ̀ yẹn, àwa rí wípé ọ̀rọ̀ tó sọ òun ó ní tó gbójúlé tó fi sọ. Wọ́n ní tí afọ́jú, ẹni ojú ń dùn, afọ́jú tí ò rí na, tó bá sọ wípé ó yá ẹja máa ṣeré òkò, wọ́n ní ẹ fura mọ̀ wípé ó ti tẹ òkúta kan mọ́lẹ̀ ni. Tó ẹja máa lẹ́ra wa lóko, òkúta kan ń bẹ níbi ẹsẹ̀ ó mọ̀ tó ń bá bẹ̀rẹ̀ báyìí, òun ó náwó mu lòun ó jù ú. Ẹni yìí ti ní ti ń fi láyà balẹ̀ ni. Ẹ rí i pé ìrìn àjò tí àwọn rọ́bìtọ̀, ìrìn àjò tí wọ́n rìn ní last week níbi conference wọn, in ló bí ìjókòó wọn yẹn táwọn sáré ṣe. Ẹnìkan wá ń sọ ní conference náà, èyí ẹ ní tìjẹ́ ẹ̀ta tí wọ́n ṣe nílùú Ìbàdàn yìí ni o, tó pe àwọn jàǹdùkú wáyé ni o, wípé ẹnìkan ò lè jókòó ságége kó máa yan ìmáàmù, kó máa dá sọ̀rọ̀. Ẹ sọ fẹ́ni tí ń sọ̀rọ̀ yẹn wípé nígbà tó wàhálà yìí ti ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́, ǹjẹ́ ó sọ̀kalẹ̀ wá síbí láti wá investigate? Ǹjẹ́ ó lọ ọ̀dọ̀ bàbá wa Ṣọ̀ún láti lọ investigate? Ǹjẹ́ ó wá sọ́dọ̀ àwọn àìmọ̀ Ògbómọ̀ṣọ́ láti investigate? Ǹjẹ́ ó pe àwọn Muslim OMC àbí Ògbómọ̀ṣọ́ Muslim Council tilẹ̀ Ògbómọ̀ṣọ́ zone márààrún, ó pè wọ́n láti wádìí lọ́dọ̀ wọn kó tó wá dúró, kó tó wá máa take side? Tí wọ́n bá dẹ̀ ń sọ ẹni ẹ̀sìn Islam yìí o, ẹ̀sìn òdodo ni o, ẹ̀sìn Islam yìí o, ẹ̀sìn déédéé ni o, ẹ̀sìn Islam yìí o, ẹ̀sìn àlàáfíà ni o, níbo lòdodo tẹ̀ ń ṣe wà? Níbo ni déédéé tẹ̀ ń ṣe wà? Níbo làlàáfíà tẹ̀ ń pèpè sí? Níbo ló wà? À ń bi í léèrè. Àwa ń sùn, àwa yóò wá jí kalẹ̀ lóru, yóò tún wá òkè ojú ọ̀nà náà mo sì wà ṣá. Alhamdulilayi tó jẹ́ wípé ẹnìkan kọ́ ló polongo Islam fún wa. A dúpẹ́ fọ́lọ́run tó jẹ́ pé Ọlọ́run jẹ́ àlọ́ mọ kí ní jẹ́ pàápàá Islam. Torí tó bá jẹ́ pé látara arú yìí la fi fẹ́ kọ́ kí ní jẹ́ Islam ni, wàláhì wàláhì wàláhì, èyí ó ti gbé ẹ̀sìn jùlẹ̀ ipe ẹ̀sìn wọ̀nyí kò sí déédéé ńbẹ̀, Ẹ̀sìn wọn yìí kìí ṣẹ̀sìn òdodo. Ẹ̀sìn wọn yìí kìí ṣẹ̀sìn ìfẹ́ bí wọ́n ti ń polongo ẹ̀. Àbí asáàgbọ́ tẹ́ni tẹ́ ẹ gbé wá tí ń sọ wípé àwọn ọmọ ìyá wọn tó yẹ pé wọn ń pa wọ́n nípakúpa, àwọn tó ṣe wípé wọn pa àwọn èèyàn fa, wọ́n ń wọlé wọn, wọ́n ń kidnap wọn láti fi wá owó. Ẹgbọ́ ìròyìn ìjọba Nàìjíríà gan, kí ni ìjọba Nàìjíríà ń ṣe? La ilaha illallah. Ọ̀rọ̀ yìí kìí ṣe pé ó kọ́ ọ́lẹ̀ jáde bí pé àbí agbẹnusọ kọ́ ló bá sọ, òun ló sọ fún rẹ̀ jáde o. Ọmọ ìyá àwọn làwọn bandits, àwọn kidnappers tí wọ́n ń bẹ nínú igbó, ìjọba wa lọ ń ṣe wọ́n lọ́sẹ̀ nínú igbó tí wọ́n wà, níbi tí wọ́n ti ń han àwọn èèyàn léèmọ̀. Ó ní àwọn ẹni yìí sì ní wọ́n kàn ń jí àwọn èèyàn kó ní o láti fi máa wá owó. Ṣé ọ̀nà tí Islam lálẹ́ láti fi wá owó ni wípé ẹ lọ ẹ máa wọnú ilé àwọn èèyàn lọ, ẹ lọ máa jí wọn lọ́mọ kó o, ẹ lọ máa kó wọn ní ẹ lọ? Is this Islam? Ha ha, Ọlọ́run máa kú sùúrù o. This is not Islam. Islam táwa gbọ́ nípa ẹ̀kọ́ yìí, Islam tá a lọ kà nípa ẹ̀kọ́ yìí, irú ẹni bẹ́ẹ̀ lẹ́yìn wá gbá lẹ́ wá ń bá jókòó pọ̀. Irú ẹni bẹ́ẹ̀ lẹ pè ní special guest of honour yín ní gathering yín. Ẹ̀sìn jẹ́ káyà máa pa wá nílẹ̀ Yorùbá pé sáà tí ìwà nu one chance, all in the name of sunnah. Abẹ́ súnà lẹ́sà gbọ́ sífa, abẹ́ àkídà lẹ́sà pamọ́ sífa. Ẹ̀yin tẹ́ ń pariwo súnà yìí tó jẹ́ pé ẹ̀yin gan fúnra yín ẹ̀ mọ̀ súnà, ẹ̀ mọ̀ túmọ̀ súnà, súnà rọ́lẹ̀ mọ́. Ó dáná ṣèbẹ́ nìkan péré, èèyàn ẹyọ kan single handedly, àáfà Tọ́líà Mustapha, kọ́lọ̀ kó bá wa sọ àáfà náà, kó bá wa ṣe àlékún ọgbọ́n ìmọ̀ àti òye wọn. Àáfà Tọ́líà Mustapha òun nìkan ṣoṣo in ló wá dojúkọ gbogbo ẹ̀yin tẹ́ ìpèrè ayé ní alùsùnà yìí ní wà ń fọ yín ní sílẹ̀gàmà lórí. Àáfà Tọ́líà Mustapha òun nìkan ṣoṣo ní blára yín, ní fà yín nídìí, ní fẹ́gbá sí yín nídìí, ní wà ń kọ yín ní ìmọ̀ nínú tíra yín tẹ́lẹ̀ ẹgbẹ́ lọ́wọ́ náà ní ti ń wá fún yín. Àfi tẹ́ ẹ̀ bá jáde lẹ̀ ní kẹ́kọ̀ọ́ ẹ̀ defeat ẹ̀ rí. Any challenge tẹ́ ẹ bá tó sáfà yẹn, ó máa accept ẹ̀, á dẹ̀ tún á lecture yín, á kọ́ yín lẹ́kọ̀ọ́. Ṣé ẹ wá mọ kéwù nìyẹn? Ẹ̀dẹ̀ lẹ́ jẹ́ doctorate, ẹ̀dẹ̀ ní professor ń bẹ nínú yín. Ìkan náà wá jáde, ẹ̀yin abiyamọ ayé o, wọ́n á sọ di professor abiyamọ ayé, ẹ̀wọ̀n tẹ́ sọ̀rọ̀ ayé dà lágbàáyé. Ó wá ń jẹ́ ká mọ̀ pé àti gbogbo àwọn pípù yà sólódò ni wọ́n, àti wọn ò ka tíà. Àfàtọ́lẹ́à Mustapha ẹ̀ ń kíbò sí ṣíà aláburú ni wọ́n, ṣíà aláìdá ni wọ́n, ṣíà oníkìní kan ni wọ́n. Àwọn ṣíà báyìí ni wọ́n ṣe máa ń ṣe tí wọ́n bá fẹ́ sálù àlá. Àwọn ṣíà báyìí ni wọ́n gbogbo ń tẹ́ ẹ wá ń sọ wípé wọ́n ń ṣe yẹn. Bàbá Mudirul Markaz sọ níjọ́ tí mo gbọ́rọ̀ lẹ́nu bàbá Mudirul Markaz, máa pé a jẹ́ ń fọ́lọ́ àwọn pípì yìí lóòótọ́. Wọ́n ní ṣíà ò ní ṣe kìíní kan lágbàáyé kí wọ́n má ní evidence látọ̀dọ̀ Ànábì wa Muhammad àbí láti inú Al-Qur'an. Ọ̀kan jáde níjó ní ó ní àwọn ṣíà yẹn, ẹ̀sìn wọn ẹ̀sìn tí ò pé ni, ìrun mẹ́ta ni wọ́n máa ń kí lójúmọ́ instead of wákàtí 5 tá ń kí. Nígbà àfàtọ́lé àmùsọ́fà ó jáde nínú tíra yín náà ló ti mú ẹ̀rí jáde fún yín. Ànábì nígbà tí fi ń bẹ nínú Mẹ̀dínà o, a máa ṣe jámù bayna salatay al-asr az-zuhr wal-asr wa bayna al-maghrib wal-isha min ghairi khawfin wàlà mọ́tọ́rin. Ànábì a máa kí bẹ́ẹ̀ tí wọ́n kí zúrì tán, lásìkò zúrì náà ànábì ó sùn kí asri tẹ̀lé bẹ́ẹ̀ náà. Tó bá dásìkò magrib, ànábì ó kí magrib tán, ànábì ó sùn kí ìṣáì. Kìí ṣe wípé bóyá pé ẹ̀rù ń bà wọ́n wọ̀n sí lójú ogun, òjò òdẹ̀rọ̀. Albani sọ háhá àdìsí yẹn nípa àdìsọ yìí sẹ́yìn ẹ̀rí láti jọ̀hún ni tẹ́ ẹ fi rán yẹ́límà yìí jáde pé kó wá kó tó challenge yẹn. Nígbà yẹ́límà yìí tó challenge tí wọ́n kó tí wọ́n sọ, yẹ́límà yìí ò jáde máa wíṣọ òun náà kọ́ ẹ̀kọ́ kan, ó tún rí kéwú kọ́ látàrí ẹ̀. Ẹ̀yin Ẹni àwọn alùsùn, àwọn ṣíà yẹn, tẹ́ ẹ bá ti gbọ́ tó bá ti fẹ́ sàṣàlátù fánàbí, wọ́n ní Allahumma salli ala Muhammadin wa ali Muhammadin wa sallim. Wọ́n ní ṣíjà, tẹ́ ẹ bá ti ń gbọ́ ṣíjà yẹn lẹ́nu wọn, lẹ́nu ẹni tẹ́ ẹ bá ti ń gbọ́, ẹ mọ̀ pé ṣíà lónítọ̀hún. Nígbà àfa àtọ́lé Mustapha wà accept challenge yẹn, wọ́n jẹ́ ká mọ̀ wípé àfa yín ṣe bùn tẹ́mí àbí nǹkan ni ó ní nínú tí ǹtẹ́ fi mà nínú ṣàárò àwọn táwọn pe àwọn ní alùsùnà wal jamaa, àwọn ni wípé àwọn ti wá àṣàhábì wọnú àsàlátù, kò sí bẹ́ẹ̀ láyé Ànábì wa Muhammad. Gbogbo àsàlátù tánàbì sọ láyé tó tẹnu ànábì jáde láyé, kò sí àṣàhábù níbẹ̀. Ẹ wo sọ̀látù Ibrahimiya, Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammadin kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim fil alamin innaka Hamidum Majid, Allahumma barik ala Muhammadin wa ala ali. Ibo ni wa sahabi wà nínú ẹ̀? Aw Allahumma salli ala Muhammadin wa ali Muhammadin wa sallim. Àsàlátù nìyẹn. Wọ́n ní àsàhábì tẹ́yìn tí wọ́n pé wá àsàhábì yìí tẹ́ tìbọ́ yẹn, wọ́n ní bídíà ní látọ̀dọ̀ tìyín náà, èyí tẹ́ ń pe ayé ń sálàfíà alùsùnà. Wọ́n kà fún yín nínú àwọn tíra ẹ̀ lè jáde kẹ́ dìbọn kẹ̀kẹ́ nírọ́ ni. Ẹ̀dẹ̀ sọ pé ẹ̀sìn ṣíà yìí ẹ̀sìn jàgídíjàgan ni. Àwọn ṣíà yìí wọn sí lójú ọ̀nà. Àwọn ṣíà wa ń jẹ́ ká máa mọ̀ wípé ẹ̀yin gan lẹ́ẹ̀sìn lójú ọ̀nà. Ṣe bá gbọ́ láyé lẹ́nu ọ̀gá àwọn báńdíìtì níjó ní ìyẹn, ṣé ṣìkà òkọ ni àbí kíní jẹ́ Abubakar Ṣìkà àbí kíní jẹ́ náà, tó sọ pé nánú lásìnà bìnàkṣàbàndíyà wà lásìnà bìtìjàníyà wà lásìnà bìkìníkan wà lásìnà bìṣíyà, nánú alùsùnà wal jamaa, pẹ̀lú ìbọn lọ́wọ́. Ó ní alùsùnà tẹ̀ ń pera yín yẹn ìní àwọn àkídà àwọn yìí sì ní àwọn amúlátọ̀dọ̀ Bùnú Taymiya Al-Harazi, àwọn amúlátọ̀dọ̀ Bùnú Abdul Wahab. Ó ń sọ jáde lẹ́nu, gbogbo ayé ń gbọ́. Ṣé ń parọ́ ọmọ yín ni? Ó dẹ̀ mú tíra jáde, ó dẹ̀ ń kó tẹ̀ fún yín ipe táwọn ń kà nínú tíra àwọn búnú Wàhábù, búnú Abdul Wàhábù, búnú Taymiya ní làwọn ń ṣe, ní táwọn ń kà làwọn practicalize. Kò gbé Kùránù jáde kó fi ṣẹ̀rí o, kò gbé hadith jáde kó fi ṣẹ̀rí o. Àkídà yẹn lẹ́yìn wá ń sọ wípé ẹ̀yin wà lórí ẹ̀, lẹ wá fẹ́ máa polongo ẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ̀ wá rí polongo mọ́, ẹ̀ tún wá ń ránṣẹ́ sí wọn lókè ọ̀yá tókè ọ̀yá pé kán máa bọ̀ wá láti wá kún yín lọ́wọ́. Ẹ wá ṣe tán, ẹ wá ń kọ̀ndẹ́mù iṣẹ́ àwọn Rabitatul A'imma wal Ulama fi biladi Yorùbá, Mawlana Sheikh Adam rahmatullahi alayhi, kọlọ̀mbà àsàlékùn kẹwọn. Bàbá, iṣẹ́ tí wọ́n ṣe tó fi dá rọ́bìtọ̀lẹ̀ òun ni láti kó àwa mùsùlùmí ilẹ̀ Yorùbá kúrò lóko ẹrú àwọn Haúsá, torí Haúsá ò gbà wípé ìmọ̀ ń bẹ níbòmí, ìmọ̀ tó tún jọ̀dọ̀ wọn lọ. Tí ò bá ń ṣe ìgbà tí Ọlọ́run ní kí àánú ó dé fáwa Yorùbá náà, ẹ Yorùbá ò ní fẹ́ kírun láyé káwúsá ó tò lẹ́yìn rẹ̀. Àmọ́ alhamdulilayi, àwọn bàbá Sheikh Adam, àwọn Sheikh Kamal, gbogbo wọn, àwọn àgbàlagbà lẹ̀ Yorùbá yẹn, wọ́n gbìyànjú, wọ́n gbé ìmọ̀ wá sílẹ̀ Yorùbá. Àwa kò lóko ẹrú wọn, wọ́n mú wa kò lóko ẹrú wọn lánàá. Ẹ̀yin tí wàá fẹ́ dá wa padà síbẹ̀ lónìí, ṣé ẹ sì lérò pé àyìn pèpè sálàáfíà? Ṣé ẹ lérò wí sẹ́yìn náà ń kẹ́ fífúnra yín pé ìpè àlàáfíà Ìsìláàmù lẹ́ ń ṣe, àbí ẹ̀ ń ṣe é nítorí ipò, ẹ̀ ń ṣe é nítorí ayé, ẹ̀ ń ṣe é nítorí tẹ́ fẹ́ jẹ tí ó tán? Ẹ má jẹ́ àgbàgbé anabi Muhammad ní inna sallallahu alayhi wa sallam, anabi ní innamal a'malu binniyat. Gbogbo ń tẹ́ ẹ bá ń ṣe pátápátá, á máa san yín lẹ́san pẹ̀lú àníyàn tẹ́ ẹ bá fi ṣe. Gbogbo ìrìn àjò tẹ́ ẹ rìn pátápátá, á máa san yín lẹ́san rẹ̀ pẹ̀lú tẹ́ ẹ bá fi ń rìn. Nítorí tẹ́lómi ò jẹ, ó sì gbàgbé tó fẹ́ jẹ́. Afa kan ní fa àrùn súnmọ́ àrùn súnmọ́ àrùn ṣàkọ́ olùmọ́rì min ajli tọ́hámì. Orí ibú, ègbé, òfò, àìráàánú Ọlọ́run kó máa bá ẹni náà. Wọ́n níta ni èèyàn tó sọ wípé ó sọ rẹ̀ lórí ibú nítorí tó fẹ́ tìbọnu, nítorí tó fẹ́ tìbọnu. Kí ni tẹ́ ń wá? Kí ni tẹ́ ń lé tẹ́ fẹ́ ba Ìsìláàmù jẹ́ fáwọn tí ń ṣe é? Àmọ́ ẹ ní bá Ìsìláàmù jẹ́ o, Ara yín lẹ́ bàjẹ́, ẹ lè rí Islam bàjẹ́, tara yín lẹ́ bàjẹ́ nínú ẹ̀. Àbí Ọlọ́run bá àlékí ọlá, Ọlọ́run kò fi wá láyà balẹ̀ ńlẹ̀ Yorùbá, Ọlọ́run kò fi Islam ilẹ̀ Yorùbá, Ọlọ́run kò fi wá láyà balẹ̀. Ọlọ́run kò dáhùn kó ṣàánú wa. Dákun Ọlọ́run má jẹ́ ogun táwọn èèyàn yìí ń pè yìí, dákun Ọlọ́run má jẹ́ àárò ogun, torí Olúwa ní wattaqu fitna la tusibana alladhina zalamu minkum khassa. Ẹ̀ páyà wàhálà ni tó ṣe pé tí wàhálà yẹn bá dé, kò ní ma lórí ẹ̀yin tẹ́ ẹ̀ fà wá nìkan má, kò ní ma lórí yín nìkan. Ilẹ̀ Ìbàdàn, ìlú Ìbàdàn lẹ́pìn wọ́n wá nísìnyí. Àwọn security agencies wa, wọ́n sì ń rí wọn, ọ̀dẹ̀ sọ nǹkan kan, wọn ò wí nǹkan kan lé lórí, wọ́n ń wò yín níran. Ṣé nígbà tó bá tó wá bumirangi ni? Àmọ́ alhamdulilayi, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ adarí ètò, tẹ́ ẹ wà lórí ètò yẹn, gbogbo yín lẹ lóko, gbogbo yín láyé sì mà. Nígbò bá tó àsìkò, wọ́n ka orúkọ yín jáde. Àbí Ọlọ́run kọ́lọ́n kó ṣàánú wa lẹ́ẹ̀kan sí. Ìlú Ògbómọ̀ṣọ́, ọlọ́mọdé àrí wàhálà o. Àánú Ọlọ́run, Ọlọ́run kó ṣe fẹ́ni kọ̀ọ̀kan wa. Ọlọ́run kó fi Nàìjíríà láyà balẹ̀, Ọlọ́run kó fi Ọ̀yọ́ State láyà balẹ̀, gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀, Ọlọ́run kó fi wá láyà balẹ̀. Ìlú Ògbómọ̀ṣọ́, inú ilé ẹnì kọ̀ọ̀kan wọ̀, ọ̀dẹ̀dẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run kó fi wá láyà balẹ̀. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Aqulu qawli hadha, astaghfirullaha li wa lakum wa lisa'iril muslimin. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.